Adájọ́ sọ àwọn ọmọ yahoo 10 sẹ́wọ̀n ní Ìlọrin nítorí tí wọ́n lu jìbìtì àwọn aráàlú ní orí ayélujára. Ilé-ẹjọ́ gíga kan tó fi ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ṣe ibùjókòó ti sọ àwọn ọmọ yahoo 10 kan sí ẹ̀wọ̀n ní ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 yìí. Làwọn onídàájọ́ mẹ́ta kan, Evelyn Anyadike, Adébáyọ̀ Yusuf àti Mohammed Abdulgafar, tí wọ́n jẹ́ adájọ́ ní ilé-ẹjọ́ náà dá sẹ̀ríà ọ̀hún fún wọn lẹ́yìn tí àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, Economic and Financial Crimes Commission, EFCC, fi páńpẹ́ ọba gbé wọn tó sì gbé wọn lọ sí ilé-ẹjọ́ ọ̀hún. Orúkọ àwọn oníjìbìtì 10 ọ̀hún ní Sodiq Shehu, Ayinla Abdulwaheed, Ayọ̀mídé Abdulhakeem Ọmọtọ́ṣọ́, Ẹkúndayọ̀ Stephen Samuel, Ayinla Sefiu Ayọ̀bámi, Ẹrúgbẹ̀mí Amóefe Emmanuel, Òsì Ayọ̀mídé àti Shittu Aládé. Adégòkè Gbọ́láhàn náà ò gbẹ́yìn pẹ̀lú Bukola. Àwọn 10 ni wọ́n pè wọ́n, wọ́n sì gbé wá sí ilé-ẹjọ́. Èyí ló mú kí àjọ EFCC agbẹjọ́rò wọn kó sọ pé kí onídàájọ́ ṣe ìdájọ́ wọn lọ́nà tí ó yẹ. Nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn onítọ̀hún bóyá wọ́n jẹ̀bi àbí wọn ò jẹ̀bi, wọ́n ní àwọn jẹ̀bi, kí ilé-ẹjọ́ ṣíjú àánú wò wọ́n. Adájọ́ Anyadike sọ Shehu sẹ́wọ̀n oṣù 4 tàbí kó san owó ìtanràn 200,000 náírà, ìyẹn ₦200,000, gbogbo dúkìá rẹ̀ tó gbà lọ́nà àìtọ́ kó sì di ti ìjọba àpapọ̀. Bákan náà ni adájọ́ ní kí Ayọ̀mídé Ọmọtọ́ṣọ́, Samuel àti Ayọ̀bámi lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù 12 jura tàbí kí wọ́n san 200,000 náírà sí 300,000 náírà gẹ́gẹ́ bí ọ̀ràn wọn ṣe tó. Lẹ́yìn rẹ̀ ní ilé-ẹjọ́ ní kí wọ́n kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n, kí wọ́n lọ́ọ́ kó wọn pamọ́ síbẹ̀ títí tí wọ́n ò fi ṣetán pẹ̀lú bóyá kí wọ́n sanwó ìtanràn tàbí kí wọ́n ṣe ẹ̀wọ̀n wọn ni. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.